Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Oorun sùn láti nígbà táwọn ti jẹ sàrè tán lé lọ́hùn-ún.
Màmá wo yàrá wọn.
Àwọn máa wo yàrá màmá lọ́ọ̀kan báyìí ni.
Mo lè máa wo yàrá wọn títí di nǹkan bí 11 kí ẹ̀ṣẹ̀ wa lọ sókè. Tó bá tó wá lọ sókè yẹn, mo ò ní sùn, máa wá.
Àwọn lè wo.
Máa pe ọmọ kan yé pé kó máa bọ̀, kó wá jókòó sí mi lẹ́gbẹ̀ẹ́, kó máa bá mi ṣe ẹsẹ̀ mi, mo lè rọra sùn díẹ̀. Mo á ti wo kíní wọn yẹn jù, mo ṣe wá bí àná, mo ẹ̀ṣẹ̀ wá bí pé kí wá sùn níbí pé màá rí oorun sùn, because bí èèyàn ṣe wá sí fẹ́yàn, bọ́ọ̀ ṣe wá sí fẹ́yàn, ìwọ̀n tó bá rí ilé ayé wa kò bá kò nídìí pé kò náwó púpọ̀. Èmi máa ń sọ fáwọn èèyàn, kò nídìí pé bóyá o máa sọ pé o máa ní owó. Tó bá yẹ pé 2,000 náà lórí pé ṣọ́ọ̀pù rántí àwọn òbí ẹ̀ ní 500 ń bẹ̀. Bí òbí ẹ̀ yẹn ò bá wá bílífì pé iye tó wà lọ́wọ́ ẹ̀ nìyẹn, àníyàn wà tí Ọlọ́run mọ̀ yìí pé iye tó ní lọ́wọ́ ló lọ fún òbí ẹ̀ lé yẹn. Kéèyàn má wá ṣe kọ́kọ́ fún òbí èèyàn tó máa fi kó bí ẹ ní owó, kó ní owó ju kan mí lọ, ìwọ ọmọ yìí gbọ́dọ̀ ṣe ẹ̀tọ́ lórí ọ̀rọ̀ òbí ẹ, because téèyàn bá mọ ọkọ tó bí ń ṣe lára ọmọ, kò bá di arúgbó kó ti máa ṣe báyìí, ò ní tí gbàdúrà yìí pé kó lọ. Daddy, mo dúpẹ́ gan, mo dúpẹ́ gan, mo dúpẹ́ gan. Wọ́n sọ̀rọ̀ kan bí first time tí máa lọ sí àjì, aṣíwájú fún bàbá Daniel ní àjì yẹn pé kó fún mi ní ọ̀hún. Ẹgbẹ́ aṣíwájú mo jókòó sí, aṣọ ara mi lèmi àti wọn fi jọ ya fọ́tò. Mo ti sùn mọ́ aṣíwájú gbà yẹn. Ìgbà tí wàá fẹ́ ṣe kí ni mo wá sọ fún wọn bẹ́ẹ̀ pé ẹ wá o, ọ̀dọ̀ bàbá lèmi tí ń lọ, mo fẹ́ lọ gba àdúrà. Ìjọ ẹ lọ́hùn, mo jẹun gbàgbé ilé ayé mi. Òun ni daddy sọ bí sóyè yìí sì bàbá ní pé kí n súnmọ́ àwọn, mo súnmọ́ àwọn lè ṣàdúrà fún mi.
Ní Mẹ́kà.
Ní Mẹ́kà kọ́ ilé, bẹ́ẹ̀ ni sóyè yìí sì yẹ́sà. Àtìgbà yẹn mi ti mọ̀ yìí pé kò sí nǹkan tó lè lé ilé ayé tí ó ní padà dẹ̀rọ̀. Either is good or bad, oníkálukú máa kẹsàn-án ẹ̀. Ìwọ tó bá ti ṣèbàjẹ́ fẹ́yàn, má ròyìn pọ́n lè ṣèbàjẹ́ fún ẹ. Ìwọ tó bá ti ṣèbàjẹ́ fẹ́yàn, ìwọ làyè máa jáyé pé ọ máa ṣèbàjẹ́ fún wọn náà. Gbogbo ogun tó ní kálukú wa ti fèsì látàyé àwọn bọ̀m̀bọ̀ yìí, níbẹ̀ lọ́ ti ṣá mi, ibẹ̀ lọ́ ti ṣe gbogbo ẹ̀ tá a bá fa wàhálà. Ìyọ̀pá ti fa wàhálà débi pé wàhálà yẹn pọ̀. Bàbá ló pe ọlọ́pàá sínú Òṣòdì, tọlọ́pàá fi kú ní Òṣòdì yẹn lọ́hùn, mo jẹ́ gbàgbé. Tọlọ́pàá sọ̀rọ̀ àti gbogbo Òṣòdì gan nígbà yẹn tí ó ń ṣe nǹkan kékeré. Ẹ ti understand sí. Mo dẹ̀ believe pé láti kékeré mi yẹn, mo dẹ̀ ń yè, mo ń yè, mo ń yè, because mi ò bá yàn mọtí, mi ò bá yàn mu sìgá, mi ò bá yàn mu gbó, mo ń wá kó tí ò sọnù kiri. Ó lè pè mí lé ayé mi pé náà ń ṣe kọ̀ọ̀kan bẹ́ẹ̀ yẹn, ó máa gbà wá là kí n lọ. Ọlọ́run ò ní jẹ́ ó pè mí àti Ọlọ́run ọba mi. Àfi kí n pray mi. Mo believe lórí àlùkùránì, mo dẹ̀ believe pé kí n fojú kọ Káàbà nínú ọba títí mi. Mo ń ké bẹ́ẹ̀ ni mo ń ké kíkọ dúró ń Káàbà kí n ṣe wọn bá àdúrà mi, because kò sí èdè tọ́lọ́wọ́n Elédùmarè gbọ́. Òun mi wá dùn lẹ́nu pé Ọlọ́run wá jẹ́ ti màmá ti tèmi. So because nǹkan tó bá fi lè mú bàbá tó gbéra wá, máa ń gbọ́rọ̀ wọn gan. Ilẹ̀ tí gbogbo àjọ máa wọ̀ sún lélẹ̀ ni máa ń gbọ́rọ̀ bàbá gan lóríṣiríṣi. Nǹkan tó bá fi lè mú bàbá wá, tí pápí lè sọ pé kó wá jí mi, ó le gan o. Ọlọ́run ọbẹ̀ Elédùmarè á bá mi lọ́rẹ̀ mi. Ọlọ́run á túbọ̀ bá mi fún ilé mi kíkọ́ àtàlàfíà. Bàbá ṣe é débi pé gbogbo di ó wọ̀ọ̀dù lọ́ti mọ bàbá.
Wàláì, wàláì.
Gbogbo di ó wọ̀ọ̀dù ní ayé, kò síbi tó ti mọ bàbá.
Wàláì.
Àwa New York njọ́ kan.
Wàláì.
Wọ́n pè mí sí kíní àwọn alásàlátù.
Program.
Àwa lè pọ́ sódì ni mo ti wá. So UK, ẹ má bínú, UK bẹ́ẹ̀ ni àtàwọn yẹn kakọ̀ jìrì gbogbo wa lájọ lọ́yọ̀ ẹ lọ́hùn. Wọ́n wá pè mí sí program kan àwọn alásàlátù. Èmi ò dẹ̀ máa ń lọ kí ní àsàlátù àwọn Europe.
Because Ọlọ́run ṣàánú èèyàn, ọ̀tọ̀ ní nǹkan tó máa sọ pé ó fẹ́ bá ló ń bẹ̀, ọ̀tọ̀ làdúrà lèèyàn máa kọ́kọ́ gbé kalẹ̀ kéèyàn tó lè sọ yìí pé òkà fẹ́ gbà kọ́ lọ́wọ́ èèyàn. So èèyàn kan wá nídìí bẹ́ẹ̀ yìí pé ah, omi ò kàn lè bọ́ lójú òun ni, pé nǹkan tí bàbá mi ṣe fún òun, ó yẹ káwọn máa fi àdúrà ràn lọ́wọ́ ni. Wọ́n á wòye pé eléégún ni bàbá ti tèmi. Mo ń sọ bẹ́ẹ̀ sínú pé bàbá mi tó fi kú eléégún ni mímọ ẹ̀ṣẹ̀ burúkọ bàbá mi lọ sí yáàjì. Ìyọkọ̀ mi mọ ẹ̀ṣẹ̀ sọ gbogbo àwọn ilé mi mọ ẹ̀ṣẹ̀ ń ṣẹ́ǹjì wọn. Ìyọkọ̀ ìgbà tó máa sọ̀rọ̀ ó ní bàbá. Yes.
Àwálù.
Ṣó ti yé yín sí? Ló wá bẹ̀rẹ̀ sí tẹnu bàdúrà, tẹnu bàdúrà, tẹnu bàdúrà. Inú mi dùn wípé wọ́n pe bàbá mọ́ mi ní.
Allahu Akbar. Ẹ̀pà wálù.
Awalu. Yes sir, yes sir, ẹ máa kọjá bàbá o.
Àmín, àmín, àmín.
Ọlọ́wọ́ bọ Elédùmarè kò ní bá mi fi àárẹ̀ ṣe yín. Ọlọ́wọ́ ò ní fi àjẹ yín, kò ní fòṣì ta yín, kò ní fara ní yín. Bẹ́ẹ̀ bá ṣe ń so, máa máa so. Bẹ́ẹ̀ bá ṣe ń tú, ó máa máa tú lágbára Ọlọ́run. Ọlọ́wọ́ bọ Elédùmarè, ẹnu tí bàbá fi gbàdúrà, because tá a bá sọ̀rọ̀ àwọn president, yes sir, tá a sọ̀rọ̀ àwọn president, àwa kéré.
Wọ́n ti rí kọjá, tó ti kọjá kọjá.
Tó jẹ́ president tó ń control ìlú, wọn ò lè finú lé bàbá ṣeré.
Ẹ́n?
Wọn ò lè finú lé bàbá ṣeré. Sọyẹ yìí sì kò wá síbi tẹ lọ nídìí whole world tí wọn lè dárúkọ bàbá wa.
Radiyallahu ta'ala.
Tó bẹ́ẹ̀ náà lọ́ máa dárúkọ yìí náà.
Àmín, àmín.
Because bàbá ti parí iṣẹ́, bàbá ti parí iṣẹ́ sílẹ̀. Torí pé ẹ̀yin tẹ́yìn kò mọ̀, tẹ́ mọ̀ tó wà ní àwọn ọlọ́lá lẹ́ni. Sọyẹ yìí sì wọ́n yìí máa ń fi ọ̀rọ̀ bàbá fi tọrẹ. Ọlọ́wọ́n Elédùmarè á jẹ́ kí tiyín náà jù lẹ́nu. Yes sir, inú mi dùn lẹ́nu.
Ah, inú tí
Wọ́n ṣe mọ̀ yí pé confam ọmọ inú ilé kankan ni mí.
Ẹgbà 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 wọ́n yín sọ̀rọ̀ sọ́sọ́ yẹn.
Because
Yes, I like that.
Títí ibẹ̀ yẹn ó ti wà tipẹ́.
Now.
Máa sọ fáwọn èèyàn yìí pé ọlọ́wọ́n ọbẹ̀ Elédùmarè ò lè gbé wa sípò kan. Ìwádìí torí pé mo ṣíbi tó ti fẹ́ máa lọ́ọ̀jì sí, wá síwájú ta mi Nìkan.
nìkan.
Mo ní pé dàbí pé mo ò mọ rírì Ọlọ́run ni. Mo ní pé ibẹ̀ yẹn pé tá a bá ti ṣe désàlẹ̀, mo ní the next tó kù ní ọ̀dọ̀ bàbá.
Allahu Akbar.
Àjọ níjọ́ ẹni tó bá ṣe ọ̀dọ̀ bàbá tán, pé àìṣe wàá ṣe ìsàlẹ̀ yẹn kọlẹ̀, pé á dàbí pé mo mú mẹ́tẹ̀ẹ̀ta pé nìyẹn.
Mo wà ń bẹ̀ ńgbà tó bẹ́ẹ̀ Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ẹ̀jẹ̀ ní ọ̀rọ̀ kòró ṣe kòrò ló ṣẹlẹ̀ yìí.
Wọ́n á lè fi iná sí, bẹ́ẹ̀ni. Ló bẹ̀rẹ̀.
Yẹ́sà, inú ilé bàbá, inú ilé alálùbáríkà yìí, inú ilé tó yẹ pé tí ẹlòmíì ò bá mọ̀, tó bá wọ ọbẹ̀ lọ kírun, ó máa rí yàtọ̀ lọ́wọ́n bá ń bẹ̀ nínú ilé bàbá.
Alhamdulillah.
Tí bá ń ṣe nǹkan òun lọ́sọ̀ yìí sí ìmọ̀ kan máa sọ wọ́n gbé ẹyọ kọ̀ọ̀kan fáwọn èèyàn. Mo déwájú ibẹ̀ báyìí, mo dẹ̀ náwó síbẹ̀, mo ní pé ẹ wá ẹja, ẹ lọ sínú ilé bàbá, ó yẹ lọ kó gbogbo ẹlẹ́sìn bẹ́ẹ̀, ẹ dẹ̀ fi owó báyìí ẹ fi sí.
Wàláì, wọ́n jíṣẹ́.
Bẹ́ẹ̀ni.
Ṣé mo yẹ ṣe nìyẹn?
Smart.
Because tí ìbá mọ rírì Ọlọ́run lára bàbá, mo ń tọ́ra mi yẹn, mo ya aláìmoore jẹ́.
Allah Akbar.
Lágbọ́rọ̀ lọ́run láti ẹ̀ pẹ́ fún wa o. Ọlọ́run tún máa bá mi lọ́rẹ̀ẹ́ mi. Ọlọ́ba bí àṣà màmá mi nígbà tá à ń fa gbogbo struggle yẹn, mo rí wọn. Ẹ ṣàdúrà fún pé ṣùgbọ́n orí síìtì yẹn pé kí n má wọrí, pé màá débẹ̀.
Allahu Akbar.
Wàlá, bàbá òbèrè ẹni tí lọ́wọ́ mi rí ní ayé mi.
Allahu Akbar.
Ọ̀bèrè wọn ní bọ́yì jókòó, ọ̀bèrè wọn náírà báyìí nílẹ̀ ayé mi, wọ́n máa ṣàdúrà fún mi. Tí bá wá dí ọ̀dọ̀ màá ní gbogbo ìgbà struggle yẹn, màá mi máa ń pèdè kọ fún mi, òní máa fi rántí. Wọ́n máa sọ fún mi pé ó máa yé o. A ní pé ọyàn àwọn méjèèjì, aṣọ máa wà lára wọn báyìí ni ọyàn máa ṣe báyìí, pé ọyàn àwọn méjèèjì ni mo mú, pé ọyàn tí mo mú yìí, tó bá yẹ pé gbà táwọn wá sí sí oge, àwọn náà bá ti ọmọ èèyàn kan jẹ́ ni dépò yẹn, pé bọ̀ táwọn ò bá bá ti èèyàn kan jẹ́ òun sí nọ́tà láì ọmọ tó wò ìyọkọ̀ bàbá yìí máa sọ fún mi nìyẹn pé Dórí seat yẹn.
Allahu Akbar. Allah.
Ìgbà tí màmá wa fẹ́ kú níjọ́ Wednesday, mo jẹ sàárì tán, mo wá jókòó, màmá wa múra ń wọṣọ.
Wọ́n ti gé ìkànnà wọn.
Àwọn jókòó báyìí, wọ́n gé ìkànnà wọn fúnra ara wọn ló dá irun wọn. Wọ́n jókòó báyìí, èmi jókòó báyìí. Wọ́n á sọ pé àwọn fẹ́ sọ sítórí bàbá wa fóun o, pé bọ̀tẹ́ ẹyọkọ tó dùn mọ́ àwọn ilé ayé yìí pé bàbá mi ò fọwọ́ kọ́ àwọn báyìí ilé ayé tó fi kú, pé tó máa sọ pé àwòrán máa ń obìnrin, àwòrán máa pé bàbá wa pé kò fọwọ́ kọ òun báyìí, pé bọ̀tí bàbá wa ó láì pé tó bá ti lè ro aṣọ white ẹ̀ mọ́ ara báyìí, tó bá ti jókòó, pé àwo tí wọ́n máa ń fi àwo round báyìí, wọ́n máa gbé kinní kan lé lórí tó máa fi kọ́ nígbà yẹn, ẹ ti mọ àwọn
Stereo.
Pé tí dájú wa bá ti gbé kinní yẹn lé lórí báyìí, pé àwa máa play oní àìdá ibi tí màmá rántí lé màmá náà dá olóhùn yọ àìdá kíní kan ni bàbá màmá play pa wá sọ pé òun ni bàbá wa bá wí orin yẹn, òun ló fi bó òun pé àwọn wa mú ọwọ́ kíní àwa wá gbé kó pé bàbá wa máa sọ pé sí ọmọ Ẹ̀gbá, a máa fi èdè Àwórì sọ yìí pé wọ ọmọ Ẹ̀gbá yìí, èmi ò bú, èmi ń ṣe fàájì mi ni.
Plate.
Ìyọkọ̀ gbà pé dájú wa tó wà mú kíní yẹn sí pé a máa jó, ìyọkọ̀ gbà pé àwọn pọ̀ pé dájú wa kẹ́ àwọn níbi tó ń kẹ́ obìnrin dé, pé kì í jọ tó lọ́lọ́ pé mo ń ṣàpá o, pé kọjá àwọn ọmọ pa àwọn máa sọ kíní yẹn fún mi pé àwọn orin tí mò ń ṣe, kì má dáwọ́ ẹ̀ dúró o.
Allahu Akbar.
Pé kì má dáwọ́ ẹ̀ dúró rárá. Ó sọ oríṣiríṣi sítórì fún mi. Èèyàn kan wá wá, ó máa ń túnú ilé wọn ṣe níbi tá a ti sọ á sọ̀rọ̀ láti 7 di 10 ní àárọ̀.
Ìyá àánú.
Wọ́n wá ní ẹni tó gbálẹ̀ yẹn pé àwọn ti sọ salary ẹ̀ o, because mo sọ fún ẹ pé màmá san salary ẹ̀ nìyẹn. Àmọ́ sọ pé màmá, oṣù tí parí wọ́n nígbà táwọn náà ń gbálẹ̀ ìjọba, pé ọmọ àti àwọn ìjọba máa ti ń sọ salary fáwọn oṣù tó parí. Mo wá rẹ́rìn rẹ́rìn rẹ́rìn, woman yẹn náà wà ń bẹ̀, ó rẹ́rìn. Woman yẹn lè fẹ́ gba pálọ̀ yẹn. Mo wá sọ pé màmá, ẹ̀ wo orun ti ń kún mi tẹ́ ẹ̀ láwa ẹ̀ ọwọ́ nídìí. Mo wá sọ pé mo ń bọ̀ wá báyìí o, ìmọ̀ wá mú owó tẹ salary tẹ fún wọn. Ìmọ̀ ìgbà tó wá débẹ̀, mo wá double owó yẹn, 50,000, 25,000 ló ń sọ ní salary. Mo wá double ẹ̀. Mo wá sọ pé màmá, mo ti double ẹ̀ fún méjì o. Wọ́n wá ní kí n dúró. Wọ́n wá bẹ̀rẹ̀ sí ṣàdúrà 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 fún mi. Wọ́n wá sọ pé lọ sùn. Mo wá lọ sùn. Ìgbà tí mo wá jí nìkan bíi 5 ṣòye àjókòó ní gbogbo yín fi dé yẹn la fi ń ta lídò. Wọ́n wà nílé ọmọ mi kọ́ wá wà, mo sọ wọ́n lórúkọ wọn, orúkọ wọn pátá ni mo sọ ọmọ yẹn. Àbẹ̀bí ló ń pe ọmọ yẹn. Mo wá sọ pé Àbẹ̀bí, ṣó ti lọ wo màmá nulẹ̀? Ó wá lọ, ó sáré wọnú ọ̀dọ̀ màmá ló wá ní màmá wa lò níbẹ̀ pé màmá ń wo Yorùbá. Àwa ṣáà ń ta lídò. Ìgbà tó wá di 1 òru, mo wòye pé màmá máa ti sùn, pé kì í fi wọ́n lẹ̀ nínú yàrá wọn dẹ̀ ni mo ṣe kámẹ́rà síbẹ̀ pé bóyá mo travel lọ sí abroad ni màmá wò lórí fóònù gbogbo inú ilé wọn yẹn, because ìjọ Friday ló pé one month tí mo kọ́lé yẹn fún wọn. Mo da ilé yẹn wó, mo wá kọ́ fún wọn. Ìgbà tá a wá parí, àwọn èèyàn wá sọ yẹ pé ká jẹ́ kó dẹ̀yìn coronavirus, pé àwọn èèyàn á lè rí nǹkan tí mo kọ́ fún màmá. Mo ní no, mo ní mo ti torí kọ́ yẹn bẹ́ẹ̀ yẹn kọ́lé fún màmá, pé mo lè dúró dẹ̀yìn coronavirus, pé mo ń lọ mú màmá níjọ́ Friday, gbogbo àmà kẹyẹ wọnú ilé yẹn ni pé ó lé oní fídíò tèmi bá gbà pé káwọn boys yẹn máa ṣọ́ àwọn èèyàn láti máa fídíò wọ́n gbọ́dọ̀ record láti mú màwá wọ ilé.
Wọlé.
Màmá wò ó pé ìgbà tí mo dẹ̀ kọ́lé yẹn fún wọn, ìyẹn 99 to 2000 ni mo kọ́lé yẹn fún wọn. Gbà yẹn owó kọ̀dọ́tọ̀ nígbà yẹn ni mo fi kọ́lé fún wọn pé à ń lọ lu àárù pé ọkọ̀ fi kọ́ sí nígbà yẹn.
Ìyẹn tó kọ́ wó yẹn.
Àwọn association ló wà níta, márùwá ti lé àwọn national union kó ń ta sóye yín sèmi ò dẹ̀ tí ń ṣiṣẹ́ national union kọ́kọ́ gbà yẹn. Àwa wá ní àwọn bàbá Daniel àtàlájì Ayọ̀ ọmọ ọ̀tá yìí pé ká lọ lé àwọn association tó bá ti fọlọ́pàá gbé wa, àwọn ló máa wá bail wa jáde ibi tí mo ti wọ union yẹn ní Òṣòdì. Sóye yìí tí mo wá wọlé yẹn, mo wá kọ́ fún wọn ní 2 months, mo fi parí ilé yẹn. A lè gbé wọn wọnú ilé. Wọ́n wá wò báyìí pé because mo kọ́ ilé yẹn fún wọn pé táwọn èèyàn bá débẹ̀, àwọn
Ibi tá a ti ń bọ̀ yẹn. Ibi tá a kọ́kọ́ lọ yẹn.
Pé báwo lọ ṣe kọ́lé yìí fún màmá yìí. Sọyẹ yìí sè tẹ bá rí bẹ́ẹ̀dì wọn ibi tó wà, mo ṣe gbogbo àwọn nǹkan mèremère nígbà mo mọ̀ pọ́n lè lò pọ̀ táwọn èèyàn bá wọnú àwò yìí pé áá, kí ló dé tó yìí? Ó yẹ wọ́n wá wọnú ilé yẹn. Ìgbà.
Àti wàá lọ mú 50,000 yẹn fún wọn tó ṣàdúrà tó yẹ̀mí kọ́ lọ sùn ni. Ó dẹ̀ di àárọ̀ àjẹsàárì tán níjọ́ Thursday. Mo yìí jẹsàárì tán, mo ní mítì pẹ̀lú gọ́vnọ̀ ní 11 o'clock. So mo á wòye pé tí bá lọ sùn, tí bá lọ fèlè mítì ní gọ́vnọ̀ náà, mo wá wo kámẹ́rà, máa rí wọn, wọ́n jókòó sórí ṣíà, because àwọn ṣíà náà wà nù yàrá wọn yẹn. Wọ́n máa ń gbọ́ rédíò láràárọ̀, news láràárọ̀. Téèpù yẹn mo bá wọn rà wá láti Amẹ́ríkà ní kékeré báyìí, wọ́n gbé sẹ́gbẹ̀ẹ́ báyìí, wọ́n ń gbọ́. Ó dẹ̀ dẹ̀kọ́ náà, èmi ń pe àwọn tajọ fẹ́ lọ sí ibẹ̀ yẹn. Ó kọ́ dẹ̀kọ́ náà, mo kàn gbójú wo kámẹ́rà ni, wọ́n ti sùn. Ṣóyè yín sìn, ìgbà tó sùn, mo ṣáà ṣe nǹkan tẹ́mi ṣe lọ. Mo kọ̀ ọ̀rọ̀ ọmọ tó máa ń dúró tì wọ́n, ọmọ yẹn ló mọ iná náà tún wọn. Tó bá fẹ́ sọ pé bolówó màmá wà, ọmọ yẹn ni. Ṣe ìjẹ́ yẹn wá wọlé, mo kọ̀ ní tó kọ̀ sáré kiri ni. Ah, kí leléyìí sáré kiri fún? Ìyọkọ̀ ó kọ̀ tún káwọ́ sórí pé ẹ màmá wa. Nǹkan gbọ́lẹ̀ ni pé kí ló ṣe màmá? Ó ní wọ́n wà lulẹ̀. Ìyọkọ̀ bẹ́ẹ̀ mi ṣe débẹ̀ múlẹ̀, màmá ti sùn ní ṣé oorun tún kù wọ̀ ni? Ìyọkọ̀ pàkà ọkọ̀, ó lóun lòun mọ̀ ọkọ̀ tóun sọ, òun lòun mọ̀ ọkọ̀ tóun sọ. Bóyá ẹ̀jẹ̀ tó wá padà wọnú lè yege, mo wá gbọ́wọ́ wọn, wá dúró báyìí pé ṣé màmá ti wọlé? Ìyọkọ̀ pé bọ́ síta sọ fáwọn èèyàn ní ẹ pé màmá ti kú. Yọkọ̀ ọ̀ sọ ọ̀ yìí sáì kọ̀kọ́ ìkọ̀kọ̀ ṣé wọ́n tó bá sọ pé lórí fà wọ́n ọ̀ sọ pé ní ti ọkọ̀ gbàgbọ́ wọ́n wí pé àbájọ tí màmá fi ń bá mi. Ìgbà tí màmá tó kú yẹn, ìgbà tó yé mi lọ sùn yẹn, ṣóyè yín sì lálẹ́ yẹn, màmá yìí á wo fún àwọn tí ó wọnú ilé wa bá wọn tó wá kí wọn owó tuntun, ọkọ̀ owó yẹn dání báyìí, owó tuntun ọkọ̀ dání ọ̀hà fún àwọn èèyàn.
Gbogbo àlejò tó bá ti wá.
Wọ́n wòye pé ọ̀rọ̀ tí màmá ń sọ yìí pé ìyìn gbọ́dọ̀ dáwọ́ ọ̀pọ̀ tí mò ń ṣe pé kó má dá dúró. Dájì, inú mi dùn o.
Alhamdulillah.
Wàláì, inú mi dùn.
Alhamdulillah.
Gan Ọlọ́wọ́n Elédùmarè tó ká mi mọ opportunity yìí pé ẹ máa wà nínú ilé bàbá ìgbé. Wàláì, Ọlọ́run ká mi kún opportunity yẹn ní èmi. Mo dúpẹ́ fúnra mi ní agbọ́rọ̀ lọ. Ẹ ní ṣubú sáà o, ẹ ní ṣubú lágbọ́rọ̀ lọ. Bàbá ò ṣubú títí tó fi wọlé Ọlọ́run.
Alhamdulillah.
Lónìí ṣubú títí tó máa fi dàgbà, tẹ́ máa fi di ògbó, tẹ́ máa fi wọlé Ọlọ́run lágbọ́rọ̀ lọ. Ọlọ́run bá bá mi ṣàlékún gẹ̀fún yín lágbọ́rọ̀ lọ. Ọlọ́run bá bá mi dúró tì ẹgbọ́n kọ̀ọ̀kan ò ní já lẹ́yìn yín lágbọ́rọ̀ lọ iṣẹ́ àlá. Gbogbo ibi tẹ́ bá lọ, ẹ wà nù pléènì, ẹ wà nù mọ́tò ni, ẹ fẹsẹ̀ rìn ni, ìṣọ́ Ọlọ́run àbọ̀ Ọlọ́run tó fi ṣọ́ mọ̀jìnà tó fi ṣọ́ kàbà, Ọlọ́run ọ̀bẹ Elédùmarè á bá mi fi ṣọ́ sí
Àmín, àmín.
i láti lọ́kọ̀ fún wa bá.
Bismillahir Rahmanir Rahim. Inna a'tainaka al-kawthara fasalli li rabbika wanhar inna shani'aka huwal
Tàdé ní àwọn òkú ọ̀run lọ́run tí Ọlọ́run ọbẹ̀ Elédùmarè kó bá wa ṣàforíjì. Ọlọ́run bá wa tẹ́ wọn sáfẹ́fẹ́. Ọlọ́run bá wa mú yẹ̀pẹ̀ burúkú kó. Ọlọ́run bá wa kẹ́ wọn ní kẹ́tì ànábì àmọ́mọ́dé sínú làkúlà ńlá ọkọ̀ fáwọn òkú ọ̀run.
Ẹ claim bọ́ ọmọ inú ilé ni ó yẹ tó ń kéwú ẹ tó ń fa àyà sí. Báàbá ṣọ́ra á tún máa náwó fún yín.
Láti ẹni ní gbà pé bàbá lọ dùsù àsàníyà.
Wọ́n ní bàbá bá lọ dùrúsọ̀lá àṣàníyà táwọn lọ ní Morocco lọ́hùn-ún.
Bí gbogbo yẹn bá wá sọ̀rọ̀ tí wọ́n ṣe
Bí gbogbo èèyàn bá wá sọ̀rọ̀ tán,
wọ́n ní wàlá Fátìmù lé mọ̀ dáadáa.
Bàbá wa nítọ̀ èyí tó kù Adarí ẹ̀ sọba Morocco ń gbà náà.
darí ọ̀rọ̀ sí ọba. Ntọ́ba lẹ́yìn tó bá ti wí gbẹ̀yìn.
Lẹ́yìn tí ọba bá ti wá wí gbẹ̀yìn yẹn, sọ̀rọ̀ kankan mọ́, òní ó parí gbogbo ọ̀rọ̀.
ẹnì kan tó wọlé Mo tún rírú ẹ̀kọ́ bẹ́ẹ̀ lára.
Àwọn tó wá rí ẹ̀kọ́ bẹ́ẹ̀ lára bàbá wa Alhaji wa Musliudeen.
Tọ́lá nígbà tẹ́ ti ọ̀rọ̀ sí wọn.
Àyìndé Akínsànyà, torí bàtà àti ọ̀rọ̀ sí wọn.
Àwọn ní àwọn kan sọ̀rọ̀ ni àwọn kan làwọn ó parí ẹ̀.
Wọ́n ní àwọn kan sọ̀rọ̀ ni bàbá náà ni ó parí ọ̀rọ̀.
So bí wọ́n ṣe máa ń ṣe ní mọ́gíríbì
Bí wọ́n ti ń ṣe ní mọ́gíríbì ní Morocco lọ́nu ni.
Tí ó jẹ́ khatimu ẹ̀.
Èyí tí ó jẹ́ èyí tá a fi parí ẹ̀ Níjòkó yìí.
ní jòkó yìí. Kó má jẹ́ ìtẹ́nìkan sọ gbẹ̀yìn láyé.
Tá a fi kọ́ kó má jẹ́ ìtẹ́nìkan sọ gbẹ̀yìn láyé o.
Àwọn ṣe ní
Ọlọ́run ṣe ní iwájú Ọlọ́run.
Mo bá bàbá wa náà dúpẹ́.
Bàbá tún bá yín dúpẹ́ púpọ̀ o.
Alhamdulillah.
Púpọ̀ púpọ̀ púpọ̀, ọpẹ́ tí ò lópin.
Kódà ńgbà tí wọ́n ń sọ̀rọ̀ màmá nísìnyí.
Kódà ńgbà tí wọ́n ń sọ̀rọ̀ màmá nísìnyí.
Àwa kan sọ ló fèrè bí àti bá a ṣe ń rí nǹkan ni.
Àwa kan sọ ló fèrè fí àti bá a ṣe ń rí nǹkan tiwa ni.
Ó wá jẹ́ ká mọ̀ pé ní èèyàn yìí síra dáadáa kankan jù báyìí lọ.
Ó wá jẹ́ ká mọ̀ pé èèyàn kì í tún síra dáadáa lọ́dọ̀ òbí ẹ̀ ju bẹ́ẹ̀ ṣe síra láyọ̀ yìí lọ.
Ilé tí wọ́n tún kọ́ fún.
Ilé tí wọ́n tún kọ́ fún màmá.
Táwọn èèyàn sọ pé kí nǹkan lọ kí màmá tó kó.
Táwọn èèyàn sọ pé ẹ jẹ́ kí kíní ìkú lẹ̀ kí màmá tó kó lọ.
Táwọn wa ní tó wù mí ni kó.
Táwọn wa ní ẹjọ́ Ó wù mí kó máa kó lọ bẹ̀ báyìí.
Ẹ dákun, kí màmá má ìtẹ́rí wọnú lé yẹn kí lè ṣẹlẹ̀.
Kí màmá wà tẹ́rí bọ bẹ̀ kí ohun tó ṣẹlẹ̀ wá ṣẹlẹ̀.
Bóò ní bá dùn wọ́n.
Bóò ní ò bá ṣe dùn wọ́n tó.
Ó yẹ ká mọ̀ pé ní ìwọ bẹ màmá yẹn.
Ó jẹ́ ká mọ̀ pé ìwọ bẹ màmá yẹn.
Àtọkàn tán fi ṣàdúrà Pẹ̀lú ògùn Ọlọ́run, àdúrà yóò máa
Àtọkàn tán fi ṣe àdúrà ni. Pẹ̀lú ògùn Ọlọ́run, àdúrà yóò máa gbà sí i. Ọlọ́run ní ọ̀dọ̀ Ọlọ́run.
Ẹni pé tí n bá wí nǹkan kan, máa lọ́la bàbá.
Ẹgbẹ́ tí bàbá sọ kankan, wọ́n ní lọ́la bàbá. Báwọn ṣe bá sọ kankan, wọ́n ní lọ́la bàbá.
Ọlá àtorúkọ tí wọ́n bàjẹ́ yẹn làwa ń lò káàkiri.
Ọlá àti orúkọ tí bàbá ò bàjẹ́ lánàá ìlà wa ń lò lénìí táwọn wínú ni pé ọlá wọn àtorúkọ wọn tí ò bàjẹ́ lánàá níwájú Ọlọ́run.
Gbogbo nǹkan tí àwọn náà ń ṣe nísìnyí.
Gbogbo nǹkan táyì náà ṣe nísìnyí.
Wọ́n ń ṣe fáwọn ọmọ.
Ẹ̀ ń ṣe fáwọn ọmọ ni.
Àwọn ọmọ tó ń sọ fún wọn pé bàbá wọn
Àwọn ọmọ tí ó sọ pé bàbá àwọn ìjẹ́bẹ̀, àwọn bàbá àwọn yìí ìjẹ́bẹ̀ o.
So nísìnyí.
Nísìnyí.
Àdúrà tí àwọn Ashabul Kahfi.
Àdúrà tí àwọn Ashabul Kahfi Tí wọ́n ṣe.
tí wọ́n ṣe.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.